Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ọ̀dẹ̀ ọ̀dà bí yóò dára fún gbogbo wa. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jàǹfààní dúkìá Ọlọ́run yìí. Ẹ wo àwòrán tẹ̀ ń wò yìí, ẹ rí i pé màálùú ni. Àwòrán kejì tẹ̀ ń wò yìí, ẹ rí i pé àwọn olóyìnbó a máa pè é ní camel, tí í ṣe ràkúnmí. Ẹ wo ewé tẹ̀ ń wò yìí, òun làwọn bàbá wa ń pè ní ẹnu òpìyè. Àwọn ẹlòmíà pè é ní ẹnu òpìrì. Ẹ gbọ́, ẹnu òpìrì, àwọn ẹlòmíà máa pè é bẹ́ẹ̀. Kọ́dà àwọn ẹlòmíà tó máa pè é ní ọ̀rọ̀ ẹnu òpìrì, wọ́n á máa pè é bẹ́ẹ̀. Tọ̀, ẹ wá wo èyí tó wà nínú abọ́ yìí, oyin ni, oyin ìgàn, oyin gidi. Kí ló wá wúlò fún? Ọlọ́run má dẹ wá sínú agbo àìsàn, sì má dẹ àìsàn sí wa. Ẹni tọ́lọ́run bá fi àárẹ̀ ara gbámú, yóò mọ̀ pé nǹkan ṣe òun. Wá gbọ́. Òyìnbó ní prevention is better than cure. À á múra lẹ̀ dàárẹ̀ ara ni kó tó dé. Ọlọ́run má fàárẹ̀ ara sẹ́ni kọ̀ọ̀kan wa. Ṣọ́ ń gbọ́ mi yé? Sórí sáyẹ́ǹsì tí mo fẹ́ fún wa yìí, ó wúlò fún tọmọdé tàgbà. Ẹ ṣe é sílé. Ibà ò ṣe mí, jẹ̀dí ò ṣe mí, gbẹnu ẹ lọ́wọ́. Ìwọ ò ní stroke, ò ní diabetes, gbẹnu ẹ lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ohun tí mo fẹ́ kà kalẹ̀ yìí, mo fọlọ́run búra pé ó wúlò fún ìdílé yín. Ẹ gbìyànjú ẹ ṣe é sílé, ẹ máa lò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Awo gba àrùn ni. Ọyẹ ẹ máa bá ń ká lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ṣe rí ìtọ̀ màálù yìí? Ojúlówó ìtọ̀ màálù, èyíkéyìí màálù, akọni àbábo, ẹ wá ojúlówó ìtọ̀ rẹ̀, ẹ gbà á jọ sínú jẹ́ríkà kan. Ẹ wá ìtọ̀ ràkúnmí, ojúlówó ìtọ̀ ràkúnmí, ẹ gbà á jọ, ẹ jọ́ pọ̀, ẹ wá òun náà sínú jẹ́ríkà kan. Àwọn èèyàn mi nílẹ̀ Faransé, wọ́n lè má mọ ohun tá a pè ní jẹ́ríkà, torí pé báwa ṣe ń pè lọ́dọ̀ wa ó yàtọ̀ sí báwọn ṣe ń pè. Ike tá a fi ń ra nǹkan, ṣé ẹ mọ̀ pé ike lítìrì kan ń bẹ, lítìrì 2 ń bẹ, lítìrì 5 ń bẹ? Kíní tá a fi ń ra epo yẹn, òun là ń pè ní jẹ́ríkà lọ́dọ̀ tiwa ní Nàìjíríà. Ẹ gbọ́ mi. Ṣé wá rí tẹ́ bá ti mú omi ìtọ̀ ràkúnmí, omi ìtọ̀ màálù, ṣé rí ẹnu òpìyè yìí, ẹ kó sínú kòkò kan. Kí lẹ gbọ́? Ẹ kó dà sínú kòkò kan, ẹ wàá fi kánún sí i. Ìbáà jẹ́ kánún bílálà, ìbáà jẹ́ kánún akọ, ẹ ṣáà fi kánún díẹ̀ sí i. Ẹ wá da àwọn ìtọ̀ yìí sí i. Kí lẹ wí? Ẹ sè é, ẹ sè é. Wọ́n tó bá fẹ́ kí kíní yóò pọ̀, ó gbìyànjú ó wá ìtọ̀ yìí yóò pọ̀ dáadáa, yóò pọ̀ gan kó fi sè é. Tẹ́ bá ti wá sè é, ẹ fi sílẹ̀ ńbẹ̀ díjọ́ kejì. Tó bá díjọ́ kejì, ẹ yọ ẹnu òpìyè inú ẹ, ẹ yọ kúrò. Ẹ wàá mú omi ìtọ̀ tẹ́ fi ṣe kíní yẹn, ó ti dògùn o, ẹ rọ́ sínú ike mi. Ẹ lè lo ìtọ̀ lítìrì 10 kẹ́ fi sè é, kó jẹ́ pé ńgbà tí ó bá padà jáde, ẹ lè rí lítìrì 3 tàbí 4. Tẹ́ bá ti wá fẹ́ máa lò ó, ẹ da oyin gidi sí i. Bó wù yín, ẹ lè ti foyin míìsì ẹ̀ látilẹ̀, kẹ́ tú oyin sí i. Ẹlòmíì lè máa béèrè pé oyin yẹn pọ̀ tó báwo. Ẹ ṣáà oyin yẹn ó tó bí lítà kan, kẹ́ fi míìsì ẹ̀, ẹ gbé e kalẹ̀, ẹ gbé e karí sẹ́mẹ́ǹtì, ẹ gbé e kabì kan tó jẹ́ pé ilẹ̀ ò ní máa mí sí i. Ọmọ ìyá mi, ẹ máa fi mu ògì gbígbóná. Lọ́dọ̀ àwọn ará Bẹ̀nẹ̀, wọn á ní kókó, ẹ̀ bo ní kókó, torí kò sí ìtawọ̀ èpè ní Nàìjíríà. Bá a lógì, bá a ní kókó, bá a lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ làwa pè. Torí tó bá lọ́ọ́ dàkọ̀ ẹ̀kọ́ fún wọn ní Bẹ̀nẹ̀, Tọ̀ọ̀lá ọkàn rí pé wọ́n yí dé kọ́mọ́tọ́ fún ọ ni. Ẹ máa fi mu ẹ̀kọ gbígbóná. Àrùn báyìí wù kó kéré tó, kó tóbi tó, Ọlọ́run yóò mú wábi gbà lọ. Bí ẹ lóhùn ní stroke, ẹ jẹ́ ó lò. Bẹ́ẹ̀ lóhùn ní diabetes, ẹ jẹ́ ó lò. Kódà kọjá ẹni tí ń wojú Olúwa, ẹ jẹ́ ó lò. Ẹ gbádùn mi. Ohun tí mo fún yín yìí, mo fi ilẹ̀ ó pé o lè ṣe é fún yẹn kó gbowó o, yóò bá wọn lára mu. Ṣùgbọ́n tí wọn náà bá ti ṣe ṣàdúrà fún mi, ọ gbọ́ mi, ìwọ náà ṣe àdúrà fẹ́mi náà, yóò sì bá yín lára mu. Ìyọ́kù ẹnu òpìyè ẹ̀jà yọpọ̀ tútù rẹ̀, ẹ gbọ́, kó sínú kòkò, ìtọ̀ ràkúnmí, ìtọ̀ màálù, dà á sí káwọn. Kọ́dà ìbá tó dédé orí àtàǹpàkò báyìí, ó tiẹ̀ ti da báyìí, jù ú sí kó fi ṣe é. Ẹ ṣe yóò jìnnà dáadáa. Tẹ bá ti ṣe é, ẹ fi ilẹ̀ díjọ́ kejì. Tó bá di ọjọ́ kejì, ẹ yọ ẹnu òpìyẹ bẹ̀ kó mbẹ́, ẹ rọ́ sínú òkè kan. Ẹ lè sẹ́, ẹ lè fi àjọ sẹ́, kẹ rọ́ sínú òkè kan. Ẹ wàá tu oyin bíi lítìrì kan sí, lítà kan ní jẹ́ bẹ́ẹ̀, kẹ fi minanjé rẹ̀, kẹ fi míìsì ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa fi mu ògì gbígbóná, ọmọ ìyá mi. Àwọn àṣẹ kúọ́kúọ́, ibà tọjọ́ tó ti pẹ́, kódà fara, ó ṣiṣẹ́ fún Ọlọ́run, fi àlùbáríkà sí i lára púpọ̀. Ọmọ àṣírí tó wà ńbẹ̀, àṣírí ibẹ̀ pọ̀, àṣírí ibẹ̀ pọ̀. Màálù a máa jẹgba ewé, ràkúnmí a máa jẹ gbèjé ewé, àìmọye ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ewé lóyún fi dọ́là. Àṣírí ayé ni. Ẹ lọ lò ó, ẹ dúpẹ́ fún Ọlọ́run. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́ o, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Yín fi nọ́mbà Nàìjíríà méjì lẹ lójú screen, ẹ padà rí nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà lórílẹ̀-èdè Côte d'Ivoire. Ṣùgbọ́n gbà táwọn èèyàn ń dàbí láàmú pé ẹ bá wa sọ̀rọ̀, ẹ ṣètò fún wa, òun ló jẹ́ ń bóde, òun ló jẹ́ ń bóde. Ẹlòmíràn máa béèrè pé níbo lẹ wá wà. Tó bá jẹ́ pé láti Àjẹmí ilẹ̀ tí ń bọ̀, ẹ wọ mọ́tò tí ń lọ sí Àbòbò. Ẹ́ tí ẹ bá ti tí mọ́tò bá ti ń bọ̀, tó bá ti fẹ́ débi pọ́ùn tí wọ́n ṣe yẹn ní Sódèsì, kẹ́ tó gun pọ́ùn yẹn, bíríìjì ni wọ́n pè bẹ́ẹ̀ o. Ẹni mọ́tò ọjà yín, ẹ wo ẹgbẹ́ kejì yín, ẹ rí station kan, ilé epo ni wọ́n pè bẹ́ẹ̀. Station yẹn, pàfẹ́ kan jáde wá láti bẹ̀, ọ̀nà kan jáde wá láti bẹ̀. Ọ̀nà tó jáde yìí, ẹ gbàbẹ̀ lóòkè, ẹ ti kọjú da Sódèsì nìyẹn. Kí ni wọ́n ń pè ní Sódèsì? Ilé omi ní jẹ́bẹ́, ilé omi, filling station omi, omi ibi wọ́n ti ń supply omi sí gbogbo àdúgbò, ibẹ̀ ni wọ́n ń pè ní Sódèsì. Àwọn àdúgbò míì náà ní Sódèsì títí wọn o. Ẹ̀hẹ̀n, Sódèsì ti Kátódé Makasi ni o. Kátódé Makasi kò jìnnà sí Makasi, ṣùgbọ́n lè epo yẹn lẹ́ẹ̀tì yà lókè. Tẹ́ bá ti wá yà lókè, tẹ́ gun orí òkè yẹn sókè, ẹ wá pa àlàáfíà yín, ẹ rí bàbá ẹlẹ́ran Yorùbá kan, èèyàn wa ní ó pupa báyìí. Ẹ béèrè mi lọ́wọ́ ẹ, ẹlẹ́yìn béèrè bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, yóò mú yín wọlé wá. Tàbí tẹ́ bá ti débẹ̀ yẹn, pè mí, wọ́n wàá mú yín. Mo ti wà ń bẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan ló kù tí ń lò sí. Láàrin ọ̀sẹ̀ tá a mú yìí, yìí máa padà lọ orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ìgbà tí n bá dé Bẹ̀nẹ̀, mo fẹ́ lọ dáwọn àlejò mi lóhùn láti bẹ̀. Nàìjíríà yá padà. Ẹ yá mú gègé, kó mú báírò, kó sì mú tákàdá rẹ̀. +2348032983298, +2348032983298. Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà kejì, +2348133155111, +234, +2348133155111. Yóò fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí, +22954651928, +22954 651928. Kódà bó pé 29 náà, nọ́mbà méjì ni mo níbẹ̀ tọ́ pé ìkan 28 ló parí ẹ̀, ìkan 29 ló parí ẹ̀. Tó yóò yẹ gbogbo wa, kò ní yẹ ẹ lẹ́ o. Ohun tá a fẹ́ Elédùà ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run Ọba yóò lè jìnnà sí wa. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.